Ọ̀rọ̀ rèé o, ẹ má ṣe dìbò yan olóṣèlú tí yóò kọjú ìjà tàbí gbójú agan sáwọn agbésùnmọ̀mí o, Sheikh Ahmad Gumi ló pàrọwà fún àwọn ọmọ Nàìjíríà. Sheikh Ahmad Gumi, ẹni tí í ṣe ìlú-mọ̀-ọ́n-kà onímọ̀ nípa ẹ̀sìn Islam lẹ́kùn àríwá Nàìjíríà ti ṣèkìlọ̀ pàrọwà fáwọn ọmọ Nàìjíríà, pàápàá jù lọ àwọn tó wà ní ẹkùn àríwá, láti má ṣe dìbò wọn yan olóṣèlú tí kò ní í jẹ́ káwọn agbébọn agbésùnmọ̀mí tó ń da omi àlàáfíà àgbègbè àríwá orílẹ̀-èdè yìí láàmú ó rímú mí. Gẹ́gẹ́ bí ìlú-mọ̀-ọ́n-kà onímọ̀ nínú ẹ̀sìn náà Sheikh Gumi ṣe sọ, ó ní àwọn agbébọn ọ̀hún jẹ́ jagunjagun tí kò yẹ kí ìjọba orílẹ̀-èdè yìí ṣekú pa rárá bó ti wulẹ̀ kó mọ. Ó ní bí kò ṣe láti bá wọn ṣe ìpàdé pọ̀, bá wọn dúnàá-dúràá ọ̀nà tí nǹkan ó fi lọ bó ti tọ́ àti bó ti yẹ. Sheikh Gumi ló sọ ọ̀rọ̀ náà jáde nínú wáàsí rẹ̀ kan èyí tó ń ṣe lórí ìkànnì ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ yanya-yanya pé kí àwọn ọmọ Nàìjíríà ó má ṣe dìbò yan olóṣèlú tí yóò dórí àlééfà gbógun ti àwọn agbébọn agbésùnmọ̀mí. Àbẹ́ẹ̀ rí nǹkan. Nínú wáàsí rẹ̀ náà ni ó ti rọ àwọn èèyàn àríwá orílẹ̀-èdè láti má ṣe dìbò wọn yan ẹni tí yóò dojú ìjà kọ àwọn agbébọn agbésùnmọ̀mí tó bá wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Sheikh Gumi ní kí wọ́n dìbò yan ẹni tí yóò bá wọn jókòó jíròrò, tí yóò sì fún wọn ní ìfẹ́ ọkàn wọn gẹ́gẹ́ bí wọ́n bá ṣe fẹ́ ní ohun tí ó dára tí ó sì yẹ tí ó bójúmu. Sheikh Gumi náà tó jẹ́ ìlú-mọ̀-ọ́n-kà ẹni tí ọ̀pọ̀ ènìyàn orílẹ̀-èdè yìí mọ̀ ní ọ̀kan pàtàkì nínú àwọn tí àwọn agbébọn agbésùnmọ̀mí máa ń rí nígbà tí wọ́n bá fẹ́ẹ́ gba owó ìdóòlà tàbí jíròrò pẹ̀lú ìjọba tàbí dúnàádúràá iye owó tí wọ́n fẹ́ẹ́ gbà lọ́wọ́ ìjọba tàbí lọ́wọ́ ẹni tí ènìyàn rẹ̀ wà lákàtà àwọn agbébọn agbésùnmọ̀mí náà. Níṣẹ́ ni Gumi ọ̀hún tún sọ pé owó tó yẹ kí ìjọba fi kọ́lé ẹ̀kọ́ fáwọn agbébọn ni wọ́n fi ń ra ohun ìjagun láti ṣekú pa wọ́n. Ó ní ìgbésẹ̀ náà kò bójúmu, bẹ́ẹ̀ ni kò tọ̀nà rárá bó ti wulẹ̀ kí ó mọ. Ó ní àwọn agbébọn agbésùnmọ̀mí náà ló yẹ kí ìjọba ó máa gbé gẹ̀gẹ̀, kí ìjọba ó máa wá ọ̀nà láti fa ojú wọn mọ́ra. Sheikh Gumi, tí a ò bá gbàgbé, ló ti ṣèpàdé pẹ̀lú àwọn afurasí agbébọn agbésùnmọ̀mí náà nínú àwọn igbó ní ìpínlẹ̀ Zamfara àti Kaduna láìmọye ìgbà. Sheikh Gumi yìí kan náà ni ó ti fi ọ̀pọ̀ ìgbà rọ ìjọba Nàìjíríà láti ṣe àforíjì fún àwọn agbébọn gẹ́gẹ́ bó ti ṣe fáwọn agbébọn lágbègbè Niger Delta. Gumi sọ pé tí ìjọba àpapọ̀ bá rán àwọn ọmọ ológun sí àwọn agbébọn agbésùnmọ̀mí náà, èyí kò ní í yanjú ìpèníjà ìṣòro ètò ààbò tó mẹ́hẹ èyí tí orílẹ̀-èdè yìí ń dojúkọ, bí kò ṣe pé yóò túbọ̀ dá kún ìpèníjà náà láti fẹjú sí i. Ó wáá rọ àwọn èèyàn àríwá orílẹ̀-èdè yìí láti má ṣe dìbò wọn yan ẹni tí yóò kọjú ìjà tàbí gbójú agan sí àwọn agbébọn agbésùnmọ̀mí náà tó bá wọlé gẹ́gẹ́ bíi ààrẹ orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n kí wọ́n dìbò yan ẹni tí yóò bá wọn jókòó jíròrò, tí yóò bá wọn dọ́rẹ̀ẹ́, tí yóò sì fún wọn ní ìfẹ́ ọkàn wọn gẹ́gẹ́ bí wọ́n bá ṣe fẹ́. Ẹ̀yin ènìyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ rèé o lẹ́nu Sheikh Gumi. Ó ní kí ẹ má dìbò fún olóṣèlú tí yóò gbógun ti ètò ààbò tí ó mẹ́hẹ, kí ẹ má dìbò yan olùdíje dupò ààrẹ tí yóò gbójú agan sí àwọn agbébọn agbésùnmọ̀mí lẹ́yìn tí irú olùdíje dupò náà Bá wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ọ̀rọ̀ tí Sheikh Gumi sọ yìí bójúmu? Ǹjẹ́ ọ̀rọ̀ náà ní ìtumọ̀? Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Ìròyìn gbéyẹ̀wò wa lèyí tí ẹ̀ ń tẹ́tí gbọ́ fún ti àkókò yìí. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ dẹ̀ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.